Bọ́dọ̀ anabi ti rínu la as'alukum alayhi ajran illa al-mawaddata fil qurba. Anabi ni ẹ bá mójútó ẹ̀yìn mi, ẹ mójútó àwọn ọmọ mi, ẹ má jẹ́ nǹkan kó ṣe wọn. Wọ́n sì fi nǹkan sọmọ anabi. Bila rafa láì sànú anabi. Ṣé inú anabi wa dùn bá ṣe pa Hasan? Ṣé inú anabi ó dùn bá ṣe pa Hussein? Inú anabi ò lè dùn. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà àlùmọ̀ ni wọ́n, àwa kọ́ àlẹ́nu láti bú wọn.
Masha Allah.
Àti láti sọ ọ̀rọ̀ tí ọ̀dá sí wọn.
Àgbọ́yé bàbá.
Náà bá ń ka èyí ń ka.
Qala al-imam an-Nawawi rahimahullahu ta'ala.
Imam Nawawi ọlọ́run bá wa kẹ́ ọ sọ báyìí.
I'lam.
Ó ní ẹ lọ lè mà.
Anna ad-dima'a allati jarat bayna as-sahaba.
Ẹ̀jẹ̀ tó dálẹ̀ láàrin Ali àti Muawiya.
Laysat.
Àwọn òkú tó sùn.
Laysat bidakhilati fi hadha al-wa'id.
Ó ní kọ̀wọ́nú àdéhùn ìyàtà nàbì sọ yìí, ó wá fẹ́ kàdísì wọn. Sẹ́ma ẹ̀wọ̀n kan nísìn, sẹ́ma pé àdísì ànábì ni, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀, ẹ̀wọ̀n tá ànábì wí. Kí lè ànábì sọ?
Idha taqa al-muslimani bisayfihima.
Ìzá kí ló pé?
Idha litaqa al-muslimani bisayfihima.
Ẹ̀hẹ́n, ọ̀kan sọ pé ìzá taqatala al-muslimani àbí?
Bisayfihima.
Ìzá tawajaha al-muslimani. Tí mùsùlùmí méjì bá dájú kọra wọn pẹ̀lú dàbá yìí tí wọ́n yọ̀dà síra wọn.
Falqatilu wal-maqtulu fi
Àtẹni tó pa ni àtẹni wọn pa, àwọn méjì dọ̀mọ́ náà. Ẹ wo àdísì, ẹ wá wo àwọn sábẹ́ ṣe para wọn.
Ayakumullah.
Ṣé a sì bí àdísì yìí dànù? Àmọ́ àwọn Imam Nawawi fẹ́ tún àdísì yìí ṣe. Àdísì ànábìrì tí mùsùlùmí bá dájú kọra wọn, àti kínní àti kejì wọn dọ̀mọ́ náà. Àtẹni wọn pa yẹn, àtẹni tí wọn pa, àwọn méjì dọ̀mọ́ náà. Imam Nawawi wá fẹ́ tún ọ̀rọ̀ náà ṣe. Wọ́n kàn lọ ń bẹ̀rẹ̀, wọ́n tún ṣe ní àmàgbà bẹ́ẹ̀.
Wa madhhabu ahli Sunna.
Kí mo ń gbọ́ àfa. Wọ́n tún ṣe ní àmàgbà bẹ́ẹ̀. Wọ́n ibi wọ́n fi sí òun náà làwọn náà bá wọn fi sí. Ibi àwọn náà sì gbọ́kànlé nù ni. Ibi ogun ọmọ àlìjẹ́nà ni wọ́n. Náà.
Madhhabu ahli sunna.
Masa bí àwọn alùsùnà.
Wal haqqu ihsanu dhanni bihim.
Àtẹ̀yí tó dáa jù tí ń jẹ́ òdodo òun ni ká ro ká láníyàn rẹ̀ pẹ̀lú àwọn sàbí náà.
Wal imsaku amma shajara bainahum.
Ká sì mẹ́nu lọ́wọ́ níbi tó bá ṣẹlẹ̀ láàrin wọn. Sáà mẹ́nu lọ́wọ́. Amúlọ́wọ́ àbámu lọ́wọ́. Amẹ́nu lọ́wọ́ nǹkan pè pé yẹn mẹ́nu lọ́wọ́ ni pé àpẹ nìkan ló máa ná nínú wọn. Ó ti àmọ́ ká àkọọ́lẹ̀ ntí ó ṣẹlẹ̀ tó bá yẹ pé lóòótọ́ mo sọ lẹ́ẹ̀kan pé lam takunil fitna in lam yusajilu hadhihi at-tawarikh. Bí wọn bá kó àwọn àtàn yìí lẹ̀, ó ti bá wọn kọ́dà lam taftar al-umma, ìjọ ò ní yapa, wọn ò sì ní pín. Àkíní yìí tí wọ́n kọ́ lẹ̀ tó ń kálukú ń dé bá, ó ti bá wọn òun ní tó ń bu náà sí ní ti ń ṣẹlẹ̀. Tá a bá fẹ́ kí nǹkan kan rú mọ́, àfi ká lè kó gbogbo àwọn tòrásù yìí, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n parẹ́, wọ́n wá kó bí wọ́n ṣe ogun tó ti kọ́ lẹ̀ táwọn jíìlù tí ń bọ̀ lọ́la ọmọdé bá. Àmọ́ táwọn bá parẹ́, àwọn tí ń bọ̀ lọ́la náà ó tún dé bá, eré ẹ̀ náà ó tún wà. Náà.
Wa ta'wilu qitalihim.
Ìjà tí wọ́n bára wọn jà, á ṣe tàwílù ẹ̀, á lọ ń bẹ́rẹ́.
Wa annahum mujtahidun.
Ibi tá a lọ sí ni pé mujtahidun ni wọ́n, ẹ̀wọ̀n kan wọ́n gbìyànjú ni.
Muta'awwilun. Lam yaqsudu ma'siyah.
Wọ́n wọnú ẹ̀ṣẹ̀ pẹ̀lú pé wọ́n bára wọn jà.
Bal i'taqada kullu
Lam yaqsudu al-ma'siyah, wọ́n sì dàníyàn pa wọn fẹ́ ṣẹ̀ pẹ̀lú tí wọ́n sì yẹn.
Bal i'taqada kullu fariqin annahu al-muhiq.
Ẹnì kọ̀ọ̀kan nù wọ́n ń pè òun ni òun right, Ali ń pè òun lòun right, Muawiya ń pè òun lòun right, ẹnì kọ̀ọ̀kan ń pèpè fún right yẹ.
Wa mukhalifuhu ya'tham.
Ń sì ń sọ fẹ́ni kejì tí ń bá ṣe fanfa pẹ́lẹ́sẹ̀ ni, Muawiya náà ń sọ fún tọ̀hún náà pẹ́lẹ́sẹ̀ òun lòun right. Náà.
Fawajaba alayhi qitaluhu liyarji'a ila Allah.
Ẹ ọfẹ bá òun tọ̀ ọfẹ bẹ́ẹ̀ ni kejì rẹ̀ jà kó lè bá a lẹ́sàn lọ́dọ̀ Ọlọ́run pé òun bá ẹlẹ́sẹ̀ jà.
Wa kana ba'duhum musiban.
Wa kana ba'duhum musiba. Ẹ máa wo nǹkan ntí Imam Nawawi wíri wọn wa kana ba'duhum musiba, ẹnìkan ló wá right.
Wa ba'duhum mukhti'an.
Ẹnì kejì ò right.
Ma'dhuran fil khata.
Ó kó sínú mistake ni, mistake lẹ́nì kejì ṣe, ẹni alákọ̀ọ́kọ́ lòun right.
Li'annahu ijtihad.
Tó amẹ́nì kejì tí ó kó sínú khata yẹn, òun náà gbìyànjú náà ni, kọ́dà yóò tún gba aládé ẹyọ kan tó ló gbìyànjú ni.
Wal-mujtahidu idha akhta'a la ithma alayhi.
Àmẹ́ni tó bá gbìyànjú ó bá ṣe mistake kò lẹ́sẹ̀. Ìyànjú ni Muawiya gbà. Àwọn ulama sunna papọ̀ wọ́n fẹnu kò lérí wípé Muawiya ṣe mistake, Ali ló right. Gbogbo àfọ onísúnà ló fẹnu kò lórí ẹ̀.
Wa qala Sheikh Bin Baz.
Sheikh Ibn Baz òun ló wá sọ báyìí.
Anna ahla sunna yaqulun.
Ó ní àwọn alùsúnà, gbogbo alùsúnà ń sọ pé.
Inna Ali radiyallahu anhu.
Sayyidina Ali lórí ọ̀rọ̀ tí ń ṣe láàrin wọn àti Muawiya o.
Wa ashabahu humul musibun.
Àti àwọn tó tẹ̀lé Ali, àwọn Síyà. Ibn Baz ń wí pé Ali àtàwọn Síyà humul musibu, àwọn náà right.
Wa Muawiya.
Farabalẹ̀ ń bọ̀, àwọn náà right. Ọ̀ gbọ́dọ̀ yàrá pé Ibn Baz nísìn alùsúnà ni.
Bẹ́ẹ̀ni.
Àyè bẹ̀ kọ́ máa dhalika ó gbódòdó kalẹ̀.
Òdodo tó yẹ kó ń kálukú wa náà máa ṣe kí ni ká máa sọ. Ibnu Baz sọ wípé Ó láwọn alùsùnà o.
Inna ahla sunna. Yaqulun.
Ó láwọn alùsùnà sọ pé Ali àtàwọn sí àtọ́tẹ̀lé àwọn ni wọ́n ráìtì o.
Inna Aliya wa ashabahu. Humul musibun. Wa Muawiya.
Muawiya àtàwọn tọ́tẹ̀lé kọ́dí kíni Mistake ni wọ́n ṣe o.
Qad akhta'a. Wa amalu Muawiya.
Ẹ̀wọ̀n kan wà amalu Muawiya, Ibnu Baz sọ wípé iṣẹ́ tí Muawiya ṣe ń tó ṣe wọn o.
Amalu bagiyyin.
Iṣẹ́ ẹni tó gbẹrù gbẹ́rì ni o.
Walakinahu ijtahada.
Àmọ́ ó gbìyànjú ni, ó sì ṣe mistake. Òun náà ní kó wọn try ni, ó dẹ̀ ṣe mistake.
Falahu ajru al-ijtihad.
Àmọ́ ọyọ́ gba ẹ̀san ijtihad. Ṣe máa pé Ibnu Baz ọkàn ọwọ́ kìíní wọn sí ni, torí kí ló fi wọ́ọ̀kì ẹ̀ báwọn ni pé a gbọ́dọ̀ bú sàbí. Tọ́ba yẹ pààyè wà lérí kéèyàn ó bú sàbí ni, Ibnu Baz ọba bú Ibnu Taymiyyah fún wa, Ibnu Baz ọba bú Muawiya. Àmọ́ torí pé àkọsáyè fún ẹnìkan láti fẹnu gún sàbẹ àti láti bú sàbẹ, báwo láti wá fẹ́ yọ Ibnu Taymiyyah, Muawiya kó nu kíní yìí ń bọ̀ láti ọ̀rọ̀ rẹ̀ sí? Òun ni pé ká tì síbi pé uwa mujtahidun fa akhata, ó gbìyànjú ni, ó sì ṣe mistake. Àmọ́ Àkọ́lá yóò tún gba ẹ̀san wípé ó gbìyànjú tí wọ́n ti bí kúṣe wà ń bí ìjà náà tó ibi ijtihad náà wọ́n padà darí ẹ̀ sí.
Falahu ajru al-ijtihad.
Àmọ́ Ibn Baz tó tiẹ̀ lè sọ wípé Muawiya ó ṣe mistake, ó sì fail.
Ó ṣe mistake. Ṣé ìbú wa nù?
Muawiya ṣe kíni? Ibn Baz ń sọ pé Muawiya ṣe mistake. Ṣé Ibn Baz bú Muawiya nìyẹn?
Akramakum.
Bá ń tún kà, bá ń tún kà. Ibn Baz.
Qala Sheikh Bin Baz.
Sheikh Ibn Baz sọ pé àwọn alùsùnà wọ́n sọ pé Ali àti àwọn Ṣíyà àwọn ni wọ́n ráìtì o.
Inna ahla sunna. Yaqulun. Inna Aliya wa ashabahu. Humul musibun. Wa Muawiya.
Muawiya o ó ṣe mistake o.
Qad akhta'a.
Muawiya ṣe mistake ni, kò yẹ kó bá lìjà. Ìjà àjẹbí ni Muawiya jà. Ibn Baz sọ pé ìjà àjẹbí ni Muawiya jà, Ali lọ́jà lérí ráìtì rẹ̀. Ṣé àwa pé Ibn Baz bú Muawiya sọ bú sàbí ni? Bàbá Alágége ọ̀sọ́ tó báyìí.
Wa amalu Muawiya.
Ẹ máa gbọ́, Ibn Baz wa ní iṣẹ́ tí Muawiya ṣe wọn o, iṣẹ́ ẹni tó gbẹ́rù gbọ́n rí ni o.
Amalu bagiyyin. Walakinahu ijtahada.
Àmọ́ gbìyànjú ni, ó sì ṣe mistake.
Fa akhta'a. Falahu ajru al-ijtihad.
Yọ gba ẹ̀san pé ó ṣe mistake. Má wà ń so.
Wa sammahu nabiyyu bagiyan.
Ibn Baz sọ pé anabi ti pé Muawiya ní Bagiyu, anabi pé wípé olùgbẹ́rùgbọ́n rí.
Qala fi Ammar.
Ń bọ̀. Bagiyu mi ní tọ́ọ̀kì, ẹni ọ̀bàgà àtẹni ọ̀tọ̀gà bákan náà níṣẹ́ wọn.
Hayakumullah.
Ó ti yé báwọn. Wọn gbọ́n pé Muawiya, anabi ti pè é ní olù ó ti pè é lólùgbẹ́rùgbọ́n rí.
Bagiyan. Qala fi Ammar.
Anabi sọ fún Ammar.
Taqtulu Ammara fi'atul bagiya.
Anabi ní ìjọ tí ó gbẹ́rùgbọ́n rí, ìjọ aláṣejù, ìjọ tó aláṣejù tí ó gbẹ́rùgbọ́n rí, ìjọ kò ní gbọ́ kò ní gbà, òun ni ó pa wọ Ammaru.
Wa hum Muawiya wa ashabuhu.
Ìgbà tí ó padà ìyá tí wọ́n padà jà ní wákẹ́ azọ̀fẹ́yì, ó wá já sí wípé Muawiya àtàwọn àjọ rẹ̀ ni wọ́n padà pa Ammar. Ibn Baz ní anabi ti pè é ní báàgì àrí, ó ti pè é ní báàgì. Ṣé èébú ni Ibn Baz wá bù yìí? A ṣe mú Ibn Baz ń pé ń bú sàábé lérí tí Ibn Baz kọ́ yìí. Gbogbo ń tábà sí láyé, kéèyàn bẹ̀rù Ọlọ́run.